Jungle. Audio Jungle.
Ìfowópamọ́ àgbà nílẹ̀ wa CBN ti yan àwọn alákòóso tuntun fún ilé ìfowópamọ́ Union Bank, Keystone àti ilé ìfowópamọ́ Polaris. Ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Katsina ti ṣekú pa àwọn èèyàn 10. Àpéjọ ọ̀rọ̀ No Gree for Anybody wà láti da àlàáfíà orílẹ̀-èdè láàmú. Ọwọ́ bá àwọn mẹ́ta tí ń ṣòwò ẹrú tí orí sì kó àwọn 16 yọ. Ẹ̀ka sàn ẹ̀sìnkò dídí àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ́tí náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran yín ní ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Níbi wákàtí mélòó kan sẹ́yìn eléyìí tí wọ́n da àwọn ìṣàkóso eléyìí tí ń ṣàkóso ilé ìfowópamọ́ Polaris, Union àti ilé ìfowópamọ́ Keystone tí wọ́n fi tú wọn ká látọwọ́ olú ilé ìfowópamọ́ ilé wa ìyún CBN, òun náà ni wọ́n yan àwọn ìṣàkóso tuntun kan lórí ilé ìfowópamọ́ náà. Ilé ìfowópamọ́ àgbà ilé wa nínú àtẹ̀jáde ilé tó tọwọ́ adelé adarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ní ilé ìfowópamọ́ àgbà nílẹ̀ wa ìyún Sídí Àkámà, òun náà ló fi ọ̀rọ̀ náà léde láàárọ̀ òní yìí nínú àtẹ̀jáde tó fi léde. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, òun náà ni wọ́n ní Yétúndé Òní tó jẹ́ adarí àgbà àkọ́kọ́ lóbìnrin fún ilé ìfowópamọ́ Standard Chartered Bank ní orílẹ̀-èdè Sierra Leone, òun náà ni ó jẹ́ adarí àgbà fún ilé ìfowópamọ́ Union Bank báyìí. Bákan náà tí Manir Ubali Ringim tí wọ́n yàn pẹ̀lú rẹ̀ láti ṣe adarí pẹ̀lú rẹ̀. Pẹ̀lú ilé ìfowópamọ́ Keystone Bank, òun náà ni wọ́n yan Hasan Imam gẹ́gẹ́ bí adarí àgbà tí wọ́n sì yan Chioma Mang pẹ̀lú rẹ̀ láti ṣe adarí pẹ̀lú rẹ̀. Bákan náà ni wọ́n yan Lawal Mudathir Ọmọkáyọ̀dé Akíntọ́lá gẹ́gẹ́ bí adarí àgbà nílé ìfowópamọ́ Polaris, tí wọ́n sì yan Chris Ofikulu pẹ̀lú àwọn kọ̀ọ̀kan láti jẹ́ àwọn adarí kọ̀ọ̀kan pẹ̀lú rẹ̀. Èyí ló ń tẹ̀lé àtẹ̀jáde ilé tó tọwọ́ olú ilé ìfowópamọ́ ilé wa ìyún CBN jáde wá ní ọjọ́rú Wednesday ìyún ọjọ́ 10 oṣù kìíní ọdún 2024, ilé tí wọ́n tó àwọn ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso nílé ìfowópamọ́ náà ká tí wọ́n sì yan àwọn míì ní àárọ̀ òní. Ìkọlù tuntun òun náà ló tún bẹ́yọ jáde ní abúlé kan eléyìí tí wọ́n pè ní abúlé Kúkà Bangadiri eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Jimbia ní ìpínlẹ̀ Katsina látọwọ́ àwọn agbésùmọ̀mí tó sì ṣekú pa àwọn èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Lára àwọn tí wọ́n ṣekú pa òun náà ni ẹni tó jẹ́ baálẹ̀ abúlé náà èèyàn baálẹ̀ Kúkú Bangadigi tí orúkọ rẹ̀ ń jẹ́ Saurin Katsina pẹ̀lú àwọn ọmọ bíbí rẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan ilé tí wọ́n ṣekú pa. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n ní ìkọlù náà ló bẹ̀rẹ̀ ní abúlé ọ̀hún náà ní àárọ̀ ọjọ́bọ̀ Thursday òní ní nǹkan bíi aago 2, aago 1 òru àtààbọ̀ ó kọjá ìṣẹ́jú díẹ̀ nígbà tí àwọn èèyàn tí wọ́n ń sùn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà nínú abúlé náà tí wọ́n sì lé ní 6,000 tí púpọ̀ inú wọn tí wọ́n jẹ́ àgbẹ̀ àròkọ sọ̀rọ̀, tó sì jẹ́ wípé àwọn Fúlàní òun náà ni wọ́n ṣe ìkọlù sí abúlé náà. Ọ̀rọ̀ àpéjọsọ eléyìí tí gbogbo àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ kéde fún ìbẹ̀rẹ̀ ọdún 2024, èèyàn má gbà fún ẹnì kankan tí wọ́n pè léyìnbó pé no gree for them, eléyìí tó ti gba orí ayélujára kan àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kan, òun náà ni ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn ACP Olúmúyìwá Adéjọbí ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rẹ̀ wípé irú gbólóhùn yìí òun náà ló lè da àlàáfíà orílẹ̀-èdè láàmú. Olúmúyìwá Adéjọbí ló ń ṣiṣọ́ lójú eléyìí nílùú Àbújá nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ Lórí ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí àti orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́pàá yìí náà ló ṣe ìkìlọ̀kìlọ̀ gidi gan fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé níwọ̀n ìgbà tí wọ́n bá sì ní àǹfààní láti máa sọ àwọn nǹkan báyìí, ó ṣeé ṣe kí àlàáfíà àti kí wọ́n sì wà láyé ara wọn. Ṣùgbọ́n tí wọ́n bá lọ gbé ìgbésẹ̀ eléyìí tí kò jẹ́ kí wọ́n gbé, tí ọ̀rọ̀ náà tí wọ́n gbé sí i, òun náà ni ó ṣeé ṣe kí wọ́n má sí ní àyè ara wọn, kó sì sọ ọ̀pọ̀lọpọ̀ sí ọgbà ẹ̀wọ̀n lọ́dún 2024. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe òun náà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan lè tó jẹ́ pé wọ́n yan iṣẹ́ kí wọ́n máa ṣe fàyàwọ́ ọmọ kéékèèké láàyò, ìyẹn ìṣòwò ẹ̀rú, tí wọ́n sì dóòlà àwọn èèyàn tí wọ́n fi ń ṣòwò ẹ̀rú ọ̀hún. ASP Mahid Abubakar tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe ọ̀hún, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó ń gbẹnu ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Hayatu Usmanu, tó ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́rú Wednesday. Abubakar sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn rọ́wọ́ tó wọn ní òpin ọ̀sẹ̀ ilé tó kọjá ní agbègbè Barundi ní ìpínlẹ̀ Gombe látọwọ́ iṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, táwọn sì rí àwọn ọmọ kéékèèké mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mú, tí wọ́n sì rí ọmọ kéékèèké mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbà ní ọwọ́ wọn níbi tí wọ́n ti ń fẹ́ máa fi wọ́n ṣòwò. Àlùfáà Joseph Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí bàbá olórin tàkasúfèé Ìlérí Olúwa Ọládìméjì tí wọ́n ń pè ní Mohbad, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí aya ọmọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Wùnmí àti agbẹjọ́rò rẹ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn kan. Joseph òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù wípé wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí òun látọwọ́ ìyàwó ọmọ òun àti agbẹjọ́rò rẹ̀. Níbẹ̀ ló ti ń pariwo tó sì ń sunkún fún ìrànlọ́wọ́ kí wọ́n sì dólè dóòlà ẹ̀mí òun lọ́wọ́ Wùnmí àti Fẹ́mi Fálànà eléyìí tí ó ń dúnkokò mọ́ ẹ̀mí rẹ̀. Bákan náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ò mọ̀dí pàtàkì eléyìí tí Wùnmí àti Fẹ́mi Fálànà fi ń dúnkokò àti gbẹ̀mí lẹ́nu òun látàrí àwọn ọ̀rọ̀ eléyìí tí òun sọ wípé àwọn ìwádìí eléyìí tí àwọn ọlọ́pàá ṣe kò tẹ́ òun lọ́rùn. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán níyì. Ẹ má gbàgbé, fún ìròyìn síwájú sí ẹ ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ. Ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìfowópamọ́ àgbà nílẹ̀ wa ìyún CBN ti yan àwọn alákòóso tuntun fún ilé ìfowópamọ́ Union Bank, Keystone àti ilé ìfowópamọ́ Polaris. Ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Katsina ṣekú pa àwọn èèyàn 10. Àpéjọ ọ̀rọ̀ eléyìí tó ń lọ káàkiri lọ́dún 2024, No Gree for Anybody, wà láti da àlàáfíà orílẹ̀-èdè láàmú. Ọwọ́ bá àwọn mẹ́ta tí ń ṣòwò ẹrú tí orí sì kó àwọn 16 yọ. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ju bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ ìyáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.